Ọ̀rọ̀ yìí ó yí gan, àmọ́ a máa fọgbọ́n ṣe. Mo sọ kinní kan gbà tí bàbá mi Olúbàdàn kọ́kọ́ jẹ. Mo ní bàbá mi Olúbàdàn, àwa gbàdúrà kí ègún tó ń ṣẹlẹ̀ kó kù lórí yín. Ẹ lè bú mi tó bá wù yín o, bọ̀ ó tọ̀rọ̀ ní ká má sọ òun. Mo gbàdúrà pé kẹ́ ẹ pẹ́, kẹ́yìn náà má jẹ ọba, ọba tó máa pẹ́, tó máa lọ ọdún 10 ni. Bọ̀ṣẹ́ rí àwọn tí wọ́n ní gbàdúrà kẹ́ ẹ pẹ́, ẹlòmíì tó fẹ́ jẹ òní pé ìdílé tó kàn kẹ́ ẹ pẹ́ kò ní gbà fún yín. Ìdílé yẹn mo dẹ̀ fẹ́ àgbàlagbà ní bàbá ẹ tó bírú wa, a lè jákọ̀ bí yín. Mo mọ̀ pé mi lè jẹ́ last born yín pẹ̀lú ọjọ́ orí mi, a lè jákọ̀ bí yín. Bàbá, ẹ má jẹ́ kí ìwà òṣèlú tẹ̀ ń wù yẹn, ẹ má jẹ́ kó tì yín débi pé ẹ̀ ń ti Aláàfin àríra wa fín. Ah, kábíyèsí, èmi ò gbàdúrà kíjà ṣẹlẹ̀ láàrin Ọ̀yọ́ o. Àmọ́ nínú history, for the first time, mo rí the only ọba Ìbàdàn tó disrespect Aláàfin Ọ̀yọ́ nínú history tí mo rí. Bàbá mi Aláàfin, màá sọ̀rọ̀ díẹ̀ tó máa bá ọ̀dọ̀ tiyín náà. Kábíyèsí Olúbàdàn, ọjọ́ orí kọ́ ni àgbà o, wàláì ipò lẹ̀gbọ́n o. Ọjọ́ orí kọ́ làgbà, wàláì tàlà ipò lẹ̀gbọ́n. Bọ̀ kó wá sí bó ṣe lè tó, kò ń ṣe lọ́dọ̀ bàbá wa Rasheed Ládọjà ló yẹ kí irú nǹkan báyìí ti máa wá sáláàfin. Wẹ́ ọ̀pọ̀lọpọ̀ blame Aláàfin pé wọ́n ṣe nawọ́, wọ́n wò pa Aláàfin kéré, Aláàfin kéré, but Aláàfin is 50 years old. Ẹni tó bá ń pe 50 years old lọ́mọdé, kò sí yẹn nínú politics o. Bàbá mi Ládọjà, wọ́n dẹ̀ mọ̀ wípé kò sí ọjọ́ orí nínú politics. Tẹ́ ẹ bá jẹ́ 70 years, tọ́mọ ẹ bá ti wà ní politics, tó bá ti wà nínú òṣèlú láti 17 years, ẹ ó máa jù yín lọ ńbẹ̀. Ẹ má jẹ́ kọ́rọ̀ ìdíjà. Eléèkó ti ṣe fún Ọ̀ọ̀ni Ifẹ̀. Ó nígbà kan lálàáfin òdìdé fọ́ọ̀ni, nígbà kan wọ́n ní kinní kan ẹ̀ tẹlúbú lágbájá. Nísìnyí tá a tún rí sìn, bàbá wa Aláàfin wọn náwó sí Ládọjà, ọba Olúbàdàn. Olúbàdàn lè jẹ́ tiẹ̀. Àwọn èèyàn ti gbé kékeré, àwọn kan tó ń bú Aláàfin wọn ló bàjẹ́, yóò ba ẹpọn bàbá ńlá bàbá yín. Àmọ́ kò sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yìí ju pé ẹ jẹ́ ká ní sùúrù. Bàbá wa Ládọjà, gbàrà tẹ́ ẹ ti kọ́kọ́ wọlé lẹ ti bẹ̀rẹ̀. Wàláì mi ní sọ̀rọ̀ sí yín. Ẹ mọ reason. Ìyàwó tó wà nù ilé mi, ọmọ Ìbàdàn ni. Tí mi ìbá dẹ̀ respect, tí bá ti fi lè sí ẹnu àbùkù sí Ìbàdàn, mo ti ń bú ìyàwó mi nínú ilé. Mo gbọ́n gan. Kódà kí ìyàwó mi má wàá jọmọ Ìbàdàn, màá sọ̀rọ̀ o, bọ̀ ọ̀rọ̀ tí màá sọ mi ní jẹ́ kó pọ̀. Àmọ́ ọ̀rọ̀ ilé bàbá, ẹ jẹ́ ká ní sùúrù o. Ní ọ̀kan tèmi, èmi rò pé bàbá Ládọjà ṣe wọlé, tó jẹ́ pé àwọn náà jẹ́ politician àsìkò yìí, mo rò pé àwọn ló yẹ kán pe gbogbo ìjà tó ń ṣẹlẹ̀ láàrin lọ́balọ́ba, kán pè wọ́n gẹ́gẹ́ bí olóṣèlú tó ti wà nínú òṣèlú ti pẹ́. Kábíyèsí Olúbàdàn, with due respect sir, kábíyèsí, kábíyèsí, ẹ lè fi nǹkan tó ṣe tẹ́ ẹ ti jọ fà pẹ̀lú bàbá Adéyẹmí àti bàbá yín Ìbàdàn, òun lè fi ń jọ́ọ̀jì Aláàfin Adéyẹmí. Kò yẹ kẹ́ ẹ kanra mọ́ ọ̀wọ́ adé. Sorry, nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin ẹ̀ta yín Adéyẹmí dá mi pé ẹ ní ẹ lẹ́mìí ìdáríjì nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ lè máa mú àmọ́ sí tó ń comment, tó ń mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Bàbá, ẹ lẹ́mìí ìdáríjì nìyẹn, nítorí pé kábíyèsí àgbàlagbà tèmi ń wò wájú gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀ yìí o, wípé mo rò pé ìgangan ló yẹ kẹ́, mo rò pé bẹ́ẹ̀ ṣe dé orí oyè yẹn, ẹ máa ní ẹ bá mi ránṣẹ́ sí Aláàfin, ẹ ránṣẹ́ sí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ẹ pé Ọọ̀ni of Ifẹ̀, ẹ pé Olúwo, ẹ pé àwọn ọba kan tó yẹ pé wọ́n mọ̀ pé wọ́n ń ṣe síra wọn, kẹ́ ẹ wá dúró gẹ́gẹ́ bí bàbá. Tó bá jẹ́ nípò, ẹ kéré sí gbogbo wọn, bọ̀ lọ́jọ́ orí ẹ jù wọ́n lọ. Elékòó nìkan lẹ jù lọ. Kábíyèsí, ẹ jẹ́ àdẹ kínní yìí o. Èmi ò fẹ́ kí wàhálà ṣẹlẹ̀, àmọ́ tá a bá wá rọ́mọ Ìbàdàn tó bá wá jáde fún mi wípé ọ̀rọ̀ tí mo sọ yẹn ó jẹnu àwọn bàbá mi lọ, nǹkan tó máa ń sọ nìyẹn, màá wá ṣẹ̀ṣẹ̀ sọ ọ̀rọ̀ tẹnu mi. Ẹ mọ̀ pé mi ìbú bàbá.
Bàbá, ẹ jáde tán, kẹ́ ẹ ṣe àtúntò. Àtúntò bẹ́yìn náà ò ṣe bẹ́yìn náà ṣe máa pẹ́ lórí oyè ju bẹ́ẹ̀ ṣe wà báwọn Olúbàdàn ṣe ń jẹ olóyè kẹ́ ẹ ṣe. Àwọn tó fẹ́ jẹ lẹ́yìn yín, wọ́n á tì yín o, wọ́n á sàṣì yín, á dẹ̀ ràn yín. Ikú òdọ́jọ́, àrùn òdóṣù. Kábíyèsí Olúbàdàn, bàbá mi Aláàfin, ìtẹ́mi máa sọ lórí Aláàfin ni pé, bàbá mi, àsìkò ti tó. Àwọn ọba tẹ́ ẹ bá ti rí i pé wọn ò fẹ́ yín, tó bá ti invite wọn ní party, tó bá ti invite yín party, ẹ wo list tó bá ti wà ń bẹ̀. Kábíyèsí Ọ̀wọ́adé, ọmọ yín mo jẹ́ bọ̀, mo gbọ́dọ̀ sòtọ̀rọ̀. Kábíyèsí, ẹ fààyè bẹ́lẹ̀, ẹ rán ẹ gbé ọ̀pá lọ. Mo fẹ́ kẹ́ ẹ máa lọ sí party kankan mọ́ for now. Mo fẹ́ kẹ́ ẹ stop, nítorí pé àṣìṣe kékeré òun ni wọ́n wá lọ́dọ̀ Aláàfin. Ire o, ire owó, ire ọmọ, àìkú bọ́ álẹ̀ ọ̀rọ̀ lọ́dẹ̀dẹ̀ gbogbo wa. Thank you very much. God bless you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.